أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. ونصلي ونسلم على حبيبنا ورسولنا وقدوتنا مولانا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba aṣenilóore. Kò sí nǹkan tọ́lọ́run ṣe tí ò jóore. Kódà tí ó bá wá ní ẹ̀rín, oore ni. Tó bá tún wá lẹ́rìn dàkejì náà, oore ni, yóò ní nǹkan tó torí ẹ̀ ṣe. Àdúpẹ́ Ọlọ́run. Kí ni ọpẹ́ tàárọ̀ yìí fẹ́ dálé lórí? Kódà bó ṣe pé ojú ọ̀nà ni mo wà. Ó yẹ ká kóra wa jọ láàárọ̀ yìí ká máa jó lọ ní ọba ni, ṣùgbọ́n ojú ọ̀nà ni mo wà. Bàbá wa gba àmì mọ́tàbà sẹ́ríkì mùsùlùmí Sùlù Gàmbàrí ọba lọ́rin, ṣéèhù lẹ́ẹ̀kan sí, ṣéèhù lẹ́ẹ̀kan sí, ṣéèhù. Wallahu ya'simuka minan nasi la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah. Wọ́n pé 30 years lónìí tí wọ́n lórí khilafa àwọn bàbá wọn, orí khilafa Sheikh Alimi. Wọ́n pé 30 ọdún lónìí. Alhamdulillahi rabbil alamin. 11 11. Ọpẹ́ ló sì yẹ kí ẹ máa dá fún gbogbo tó bá rí bẹ́ẹ̀. Ní ànábì ní àṣókìrù, ọpẹ́ dídá, qaidun lima yàní kọrùbá wa jalibun lima ba'uda. Ṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀ ni, ìyẹn ni pé chain ni tí máa de ní tó bá wà lọ́wọ́ yẹn mọ́lẹ̀ tí èfi padà bọ́. Wa jalibun lima ba'uda, òun náà tún ní gọ̀gọ̀ tí máa fa tó jìnnà síyàn téèyàn ò tíì ní. Ìtọ́lọ́run ti ṣe fún wa, àfẹ́kọ́lọ́ bá wa dé mọ́lẹ̀. Èyí tó tún wà lọ́ọ̀kan tí ò tí ì tẹ bàbá lọ́wọ́, Ọlọ́run bá wa fún wọn. Ẹ mọ̀ pé 30 ọdún ló pé tí bàbá jọba.
Bàbá jọba.
30 ọdún ló pé tí bàbá jọba.
Bàbá jọba.
Ọba Burahima Sulu Gàmbàrí. Ọba Burahima Sulu Gàmbàrí. Ọjọ́ 11 oṣù kọkànlá, Shehu Labibu ló ń kí bàbá. 30 ọdún ló pé tí bàbá jọba. Ọba Burahima Sulu Gàmbàrí. Ọjọ́ 11 oṣù kọkànlá, Shehu Labibu ló ń kí bàbá. 30 ọdún ló pé tí bàbá jọba. 30 ọdún ló pé tí bàbá jọba. Ọba Burahima Sulu Gàmbàrí. Ọjọ́ 11 oṣù kọkànlá, Shehu Labibu ló ń kí bàbá. 30 ọdún ló pé tí bàbá jọba. Ọba Burahima Sulu Gàmbàrí. Ọjọ́ 11 oṣù kọkànlá, Shehu Labibu ló ń kí bàbá. 30 ọdún ló pé tí bàbá jọba. 30 ọdún ló pé tí bàbá jọba. Ọba Burahima Sulu Gàmbàrí. Ọjọ́ 11 oṣù kọkànlá, Shehu Labibu ló ń kí bàbá.
30 ọdún ló pé
tí bàbá jọba. Ọba Burahima Sulu Gàmbàrí. Ọjọ́ 11 oṣù kọkànlá, Shehu Labibu ló ń Àfi ọ̀rá rẹ̀ bẹ̀ ọ́ Olúwa ọba, àbọ̀rẹ́ rẹ̀ bẹ̀ ọ́ Olúwa ọba.
kí bàbá.
Anábì Muhammad ọmọ Àmínà, Ọlọ́run dákun jẹ́ mi bàbá gùn sí Shehu Labibu lè ń gé.
Bàbá.
30 ọdún ló pé tí bàbá yọ. Ọba Burahima Sulu Gàmbàrí. Ọjọ́ 11 oṣù kọkànlá, Shehu Labibu ló ń gé bàbá. Adidi ìṣàdá àlẹ́ àdàbí, àlẹ́ àdàbí, àlèmúdàbí, àzìlájà tí bí sàjíràjì, wálé òdo wa ní àríjànábí.
30 ọdún ló Pé tí bàbá jọba.
Ọba Burahima Sulu Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11, ṣé ó làbí bó ló ń gé bàbá. Ọlọ́run kó wọ́n látàjú ilé àdàbí. Bàbá tó kọ tírà tó lè koko, bàbá tó kọ tírà gbígbàdúrà o, bàbá tó kà dídí, bàbá tó kà dídí tájú ilé àdàbí. Ọlọ́run jẹ́ ẹ̀mí ọba wa ogun sí, ṣé ó làbí ó ní gé bàbá.
30 ọdún ló pé tí bàbá jọba.
Ọba Burahima Sulu Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11, ṣé ó làbí búlọ̀ ń gé bàbá. 30 ọdún ló pé tí bàbá jọba. 30 ọdún ló pé tí bàbá jọba. 30 ọdún ló pé tí bàbá Ọba Burahima Sulu Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11, ṣé ó làbí bó ní gé bàbá.
jọba. 30 ọdún ló pé tí bàbá jọba.
Ọba Burahima Sulu Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11, ṣé ó làbí búlọ̀ ń gé bàbá. Ọlọ́run kó wọlá tájú ilé àdàbí. Ọlọ́run kó wọlá tájú ilé àdàbí. Bàbá tó kọ́ tíra gbígbàdúrà. Ọlọ́run jẹ́ mi ọba wa ogun sí, ṣé ó làbí bó ní gé bàbá.
30 ọdún ló pé tí bàbá jọba.
Ọba Burahima Sulu Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11, ṣé ó làbí bó ló ń gé Àdìdí ṣáàdálì àdàbí, àlìádàbí àlìmúdàbí, àsìlájà ti bísàjìràtì wàlẹ̀ òdù àní àríjànàbí.
bàbá.
30 ọdún tí bàbá jọba.
ló pé
Ọba Burahima Sulu Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11, ṣé ó làbí
ló ń kí bàbá.
Àríbádà mi ṣàràṣì ẹ̀ ọ̀ṣàkíṣù ṣàrò lè mú dàbí wàlífàkú àǹfààní tọ́ ekol táìmù xàròfò lẹ́kọ́lé àdàbí. 30 ọdún tí bàbá jọba. Ọba Burahima Sulu Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11, ṣe ò lábẹ́ bò.
Ló ń kí bàbá.
Wàyíǹdáná ó tá mọ̀ sí yàbí akulili máa bèlè arabi ìṣítàzàlẹ̀ àtìyàtọ̀hù ìṣítàzàlẹ̀ àtìyàtọ̀hù rọ́jìrọ̀jà kaolúwárìbí.
30 ọdún ló pé
tí bàbá jọba. Ọba Burahima Sulu Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11, ṣe ò lábẹ́ bò.
Ló ń kí bàbá.
Sàlìsálà sọ́ọ̀tù kúrọ̀bì fàwárà káwùsákìbí kábùkàbà kábà ilé mọ́kìyàdù kàólì wá síbi.
30 ọdún ló pé
tí bàbá jọba. Ọba Burahima Sulu Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11, ṣe ò lábẹ́.
Ló ń kí bàbá.
Àsámọ́ àmúrọ̀ sọ́fù sọ́fà sàbùsáfà sáfùlì àdàbí àmọ́nbísà sọ̀sọ́ àmọ́nbísà sọ́gì sọ́gàmì àsàrìmọ́tì wàmú dàbí.
30 ọdún ló pé
tí bàbá jọba. Ọba Burahima Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11, ṣe ò lábí.
Ló ń kí bàbá.
Iná síbá sáúsánú bilmahazi sakibi asiaja ma udimaji minali marara ti abi.
30 ọdún ló pé
tí bàbá jọba. Ọba Burahima Sulu Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11, ṣe ò lábí.
Ló ń kí bàbá.
Dùmùlájú kásíbí sáìlò bìgúnlìyà sífàlìyàbí kọ́tọ̀ọ̀nù ààbù nànàwù àǹdàmúlájẹ ìyáhàbí.
30 ọdún ló pé
tí bàbá jọba. Ọba Burahima Sulu Gàmbàrí, ọjọ́ 11 oṣù 11.
Ṣéwú Làbíbù ló ń kí bàbá.
Xabuxabu ríjìlì Lámúyakún dáadáa lìjà líyòkè rọbí àbùhábùrí jìlì lámúyakún dájà lìjà léyòkè rọbí.
Ọgbọ̀n ọdún ló pé
tí bàbá jọba ọba Bùráhímà Gàmbàrí ọjọ́ 11 oṣù 11 ṣe ò lábẹ́.
Sùlù Gàmbàrí. Làbíbù ló ń kí bàbá.
Yẹ̀dájú ẹnu wá sí tọ́wú dàjáwùlá líyùkì rọbí dàlájú wàhálà ìdáná àwàlúlẹ̀ líyàwíbí.
Ọgbọ̀n ọdún ló pé
tí bàbá jọba ọba Bùráhímà Sùlù Ọjọ́ 11 oṣù 11 ṣé ò lábí bolo.
Gàmbàrí. Ló ń kí bàbá.
Dàrájà káwọ́mù ìmọ̀ṣọ́ ìlàfàún muhayyabi fasọ́rí hùmí dùmúlàjìlì wàhùrìfùjì hùrìfùjàbí.
Ọgbọ̀n ọdún ló pé
tí bàbá jọba Sùlù Gàmbàrí ọjọ́ 11 oṣù 11 ṣe ò
ọba Bùráhímà Làbíbù ló ń kí bàbá.
Khalajani khalijati hata ilaykum khababi mudabajun dubijali fima dibaji wa makirobi.
Ọgbọ̀n ọdún ló pé tí
Tí bàbá jọba ọba Bùráhímà Sùlù Gàmbàrí ọjọ́ 11 oṣù 11 ṣe ò lábí.
Làbíbù ló ń kí bàbá.
Àsìrájù hábà ìdáná àkàràbà dárò mọ̀kísíbí dájà dájí jádùjídùjú mìgèrì káfàjì mú kí ibi.
Ọgbọ̀n ọdún ló pé
tí bàbá jọba ọba Bùráhímà Sùlù Gàmbàrí ọjọ́ 11 oṣù 11 ṣe ò lábíbù.
Ló ń kí bàbá.
Yàhá sírájú láṣìbùlùhù gèrì unájì náà sábì àmíjù mi ń bá síráàtì o liamúlàjì àdájìlárí.
Ọgbọ̀n ọdún
lóge tí bàbá jọba Sóló Gàmbàrí ọjọ́ 11 oṣù 11 ṣe ò lábí búló ń kí bàbá.
ọba Bùráhímà
Ọgbọ̀n ọdún ló gbé tí bàbá jọba ọba Bùráhímà Sùlù Gàmbàrí ọjọ́ 11 oṣù 11 ṣéhù Làbíbù ló ń kí bàbá.
Ọgbọ̀n ọdún ló pé tí ọba Bùráhímà
Tí bàbá jọba Sùlù Gàmbàrí ọjọ́ 11 oṣù 11 ṣéhù Làbíbù
ló ń kí bàbá.
Àmíjù mi bàṣírà tiẹ̀ o liamúlàjí àdìlájàbí ìní àdájú kálíkì mígèrì akírímọ̀ tìlábí.
Ọgbọ̀n ọdún ló pé
Tí bàbá jọba ọba Bùráhímà Sùlù Gàmbàrí ọjọ́ 11 oṣù 11 ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Ìní adájú wálìkì mígèrì akírímọ̀ tìlábí àhàmọ́jù àhàmọ́jù iná tùwásí nárí nárí jàsùfàríjì mú kiri bí.
Ọgbọ̀n ọdún ló pé tí bàbá jọba.
Ọba Bùráhímà Sùlù Gàmbàrí ọjọ́ 11 oṣù 11 ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Wàyí aláàmì àlìnà fàmọ́lànà mímú tìríbí rọjìrọjà òrùràtúwà gínà wàkọ́làlì bí àṣírajì.
Ọgbọ̀n ọdún ló pé
Tí bàbá jọba ọba Bùráhímà Sùlù Gàmbàrí ọjọ́ 11 oṣù 11 ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Àbíjù fi àbíkọ̀tì fàlàyọ̀rá mi àtìrábí tọ́bùtọ́bù àfàjì sọ ibi àtà ìlàlímọ́ hánibí.
Ọgbọ̀n ọdún ló pé
Tí bàbá jọba ọba Bùráhímà Gàmbàrí ọjọ́ 11 oṣù 11 ṣe ò Làbíbù.
Sùlù Gàmbàrí. Ló ń kí bàbá.
Sọ̀bùsọ̀bù àfàjì sọ ibi àtà ìlàlímọ̀ hánibí àtìnábà àtìnábà sàmọ́ àtìrọ̀bà tí bá túrí tùbí.
Ọgbọ̀n ọdún ló pé
Tí bàbá jọba ọba Bùráhímà Sùlù Gàmbàrí Ọjọ́ 11 oṣù 11 ṣe ò lóhùn Dọ́hábà ní fíyàlìyàtì dìyàbà zambi sàìhábí taharabati àǹtuhùlábí àsìlájà àǹmútọ́lìhábí.
Làbíbù kí bàbá. 30 ọdún ló pé
Tí bàbá jọba ọba Burahima Sulu Gambari, ọjọ́ 11 oṣù 11 ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Tọ́hábìnà hazalau musafirun misilu ari sọ̀bùsọ̀bù àǹtọ̀ríkì dọ́rìbù wa sílímà kírọ̀bì.
30 ọdún ló pé
Tí bàbá jọba ọba Burahima Sulu Gambari, ọjọ́ 11 oṣù 11 ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Tọ̀bùtọ́ba mọ́ wù mí sọmọ wàsúbù mi sọ yá bí, wàsúbù mi sọ yá bí, bùsìlùbù mi sọ lábàtì sọ́kì ọ̀bù mi mọ́ tọ́lìbì.
30 ọdún ló pé tí bàbá jọba.
Ọba Burahima Sulu Gambari, ọjọ́ 11 oṣù 11 ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Sọ̀yìnbùtù mọ́ àti lábà wàdọ́rìbù fíìmù tọ́rábì kùnfùsù ṣáàbù ṣàgàbí ṣànàbù ṣàkíyàtì bàtì.
30 ọdún ló pé
Tí bàbá jọba Sulu Gambari, ọjọ́ 11 oṣù 11 ṣé ò Làbíbù.
ọba Burahima Ló ń kí bàbá.
Ọlọ́ngọ́ látàjú ilé àdàbí jẹ́mi ọba lọ́rin ogun sí i pẹ̀lú àlàáfíà àti inú dùndùn ṣé ò Làbíbù líǹgì bàbá.
30 ọdún ló pé tí bàbá jọba.
Ọba Burahima Sulu Gambari, ọjọ́ 11 oṣù 11 ṣé ò Làbíbù.
Ló ń kí bàbá.
30 ọdún ló pé tí bàbá jọba, 30 ọdún ló pé tí bàbá jọba ọba Burahima Sulu Gambari, ọjọ́ 11 oṣù 11 Sheikh Labibu ní kí bàbá.
30 ọdún ló pé
tí bàbá jọba ọba Burahima
Sulu Gambari.
Ọjọ́ 11 oṣù 11 Sheikh Labibu.
Ló ń kí bàbá.
Wàsúkìbù já sàṣàgìbà kàlímù jíádì mùsàgìràbí ṣàṣọṣọ̀bù ṣàgìràbùhù lèmùkìrì àlèmùkìrìbí.
30 ọdún ló pé
Tí bàbá jọba Sulu Gambari, ọjọ́ 11
ọba Burahima oṣù 11 Shehu Labibu ló ń kí bàbá.
Wàsúkìbù jásà ìdáná wàsúkìbù jásà ságìbà kàlímùjíádì mùsàgìràbí ṣàṣọ́bù ṣàgìrùbùnà lìmùkìrì alikurabi.
30 ọdún ló pé
Tí bàbá jọba ọba bò Sulu Gambari, ọjọ́ 11 oṣù 11 ṣe ò Làbíbù ní kí bàbá.
Burahima
Ọjọ́ 11 oṣù 11 ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Jẹ́mi ọba lọ́rin kógun sí ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Ọlọ́run bá wà kẹ́ ṣe wàlí mi ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Ọba kọkànlá ní bàbá mi ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Àpàdà sábúrú kò mọ̀ ní báwọn ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Ṣe ò Làbíbù ní kí bàbá ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
30 ọdún ló pé tí bàbá Ọba Burahima Sulu Gambari, ọjọ́ 11 oṣù 11 ṣé ò Làbíbù ní kí bàbá.
jọba. 30 ọdún ló pé
Tí bàbá jọba ọba Burahima Gambari, ọjọ́ 11 oṣù 11 ṣe ò Làbíbù.
Ló ń kí bàbá.
Ashukiru qaidun lima qaruba wa jalibun lima ba'uda. Ọpẹ́ kọ́ìdù ni òun ni chain tí máa ń kọ ìyádà, tí máa de máa kọ̀rúbà èyí tó bá ti wà lọ́wọ́ yẹn nínú oore. Wa jalibun, òun náà tún ni gọ̀gọ̀ níta máa ń fi fa mọ́ ba'uda, èyí tó jìnnà nínú nǹkan téèyàn ń fẹ́ tó ń wò lọ́kànlọ́kàn.
Yóò ní tí baba ń fẹ́ ọba Ìlọrin, yóò ní tó tún fẹ́ tó àánú ọkàn báyìí. Bọ́lọ́run ṣe ṣe gbogbo nǹkan fún wọn tán, tó láwa náà tá à ń sọ̀rọ̀ yìí, nínú nǹkan tọ́lọ́run ṣe fún wọn ní àwà, nínú tọ́lọ́run ṣe fún ọba Ìlọrin náà làwa náà wà. Bó ṣe wá pọ̀ tó tọ́lọ́run ṣe fún baba yẹn tó pọ̀ tó yẹn, yóò ní tuntun wù wọ́n. Bẹ́ẹ̀ ni nínú tí ó mọ̀ wù wọ́n tí mo mọ̀ ni pé yóò wù wọ́n kọ́ mọ wọn débi tán déhùn. Ọlọ́run ó gbà fún yín bẹ́ẹ̀. Ẹ sàmì àfà.
Àmín.
Sí ẹni náà tí ò ní wà lẹ́mìí ẹ̀ pé irú oore tọ́lọ́run ṣe fóun ni kó ṣe fọ́mọ òun. Mo là á mọ́lẹ̀. Ọba tí máa gbàdúrà àwọn ẹni Ọlọ́run, ó gba ti bàbá tó bí yín Zulkarnain Zulu, ọba nílé, ọba nínú oko.
Nínú oko.
Ó gbà fún yín ẹrù jẹjẹ ká gbogbo Nàìjíríà.
Nàìjíríà.
Irú Sùlù sọ wọ́n nínú àwọn ọba.
Ọba nílé.
Ọba nínú oko, ẹrù jẹjẹ ká gbogbo Nàìjíríà. Irú Sùlù sọ wọ́n nínú Ọba nílé, ọba nínú Ọba nílé.
àwọn ọba. oko. Ọba nínú oko.
Ẹrù jẹjẹ ká gbogbo Nàìjíríà. Irú Sùlù sọ wọ́n nínú àwọn ọba.
Ọba nílé.
Ọba nínú oko, ẹrù jẹjẹ ká gbogbo Nàìjíríà. Irú Sùlù sọ wọ́n nínú Ọlọ́run ṣe ń tó wu bàbá Sùlù Gàmbàrí Sùlù gangan Zulkarnain.
àwọn ọba.
Ọlọ́run ṣe tó wù wọ́n fẹ́yìn lára wọn, ó ṣe ń tó wù wọ́n fún wọn lára yín. Ó jẹ́ kẹ́yìn náà dípò tí bàbá yín dé, orí àga tí bàbá yín jókòó sí, ẹ̀yin náà jókòó síbẹ̀. Abá yín béèrè lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún bàbá wa bẹ̀mọ́tàbà sẹ́kì mùsùlùmí, ọba wa ìlú Ìlọrin, ṣéèkù ṣéèkù ṣéèkù, wallahu ya'simuka la takhafu darakan wàlà hawla wàlà quwwata. Abẹ́lẹ́hùn rẹ̀ fún yín pé kó ṣe fẹ́yìn náà. Má da yín lẹ́yìn.
Àmín.
Ọlọ́run má da yín lẹ́yìn, má da yín lẹ́yìn. Mi ò rẹ́ni náà tí kò ní wù kí ọmọ rẹ̀ débi tóun dé sí ẹni náà. Ọlọ́run má da yín lẹ́yìn.
Àmín.
Ọlọ́run má da yín lẹ́yìn.
Àmín.
Má fẹ́ da yín lẹ́yìn. Gbogbo ohun tí máa fi dá yẹn lẹ́yìn nínú nǹkan tí kì í jẹ́ ká dùn à ń tẹ ẹ̀rọ gbà mọ́, Ọlọ́run má jẹ́ ó ṣe bàbá.
Àmín.
Torí agbádùn ìjẹ́ ọba wa ìlú Ìlọrin púpọ̀. Ọba tí ń jẹ tó ti pẹ́ lọrin tó dáa gan o. Àmọ́ èyí tí èmi lò, èyí tèmi lò tí mo gbádùn nú ẹ̀ dáadáa, tí mo lò tí mo gbádùn nú ẹ̀ dáadáa, tí mo jẹ́ èèyàn nú ẹ̀, òun náà ni ọba wa Sheikh Dr. Ibrahim Alqadi. Adájọ́ tó ni wọ́n, adájọ́, adájọ́, adájọ́ gan fáwọn ni wọ́n. Sheikh Ibrahim Kọ́lápọ̀ mímọ́tàbà Sùlù Gàmbàrí, ọba ìlú Ìlọrin tòní, ọba àkọkànlá tó jẹ́ nínú oṣù kọkànlá. Allah, ó wá pé ọdún 30, ọdún 30 years, kò kéré o. No be small. 30 years kò kéré nínú ọdún. Ẹni tí ò bá kíyàn kú rìn 30 ọdún tí ń wò pé kí ni kí wọ́n àti kí tún ni, ah, olórí ibú ni, kò lè láṣeyọrí. Ẹ wo bí Ìlọrin ti tó, ẹ wo tí Ìlọrin kó sínú ìlú tó gbé àwọn àfikọ́ọ̀lù àwọn wúwo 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 wúwo, ìlú tó gbé sínú, kọ́ba kan wá wà níbẹ̀ kó wá kọ̀ǹtrol yẹn fún 30 ọdún. Ẹ wá dúró bá ti pọ̀ tó. Ẹ wo àwọn tán jẹ́ baba ńlá baba ńlá pọ̀nrípọ̀nrí baba ńlá baba ńlá wa nínú ìjà àfa, wọn wà ń lọrin. Àwọn kan ti lọ, àwọn kan kúrò ní tí wọ́n jáde nínú ilé, wọn wà bẹ́ẹ̀. Abẹ́ baba náà wà, ọba àlú Ìlọrin tòní, Sheikh Ibrahim Sulu-Gambari, abẹ́ wọn ni wọ́n wà. Ìlú tó gbèrú àwọn wúwo wúwo, ìlú tàlájà àgbà jáfa nú ẹ̀, bàbá wa alájà àgbà Sheikh Kamaludin Al-Adabi, Mufti al-Awwal Imarati Ìlọrin, tí wọ́n jẹ́ àfa nínú ẹ̀, tí wọ́n ń jọba fún Sheikh Kamal, wọ́n ń jọba fún àfa àgbàlagbàjì, bàbá wa àgbàlagbàjì, àfa gbogbo àfa, Sheikh Yusuf Abubakar Adara. Ìlú tí wọ́n ń bẹ nínú ẹ̀, Tó ń jọba fún. Allahu Akbar. Ìlú tí bàbá wa àgbà Atẹ́bíṣe, Sheikh Usman Dikko Atẹ́bíṣe Lágbàjì, Asofiyul Jalil Al-Arifu Billah, àfáàgbà, àfáà tí ń pàṣẹ nu Ọlọ́run, bàbá wa àgbà Atẹ́bíṣe Lágbàjì, ìlú tí wọ́n já àfáà nínú ẹ̀, ọba inú ìlú yẹn, la ilaha illallah. Ìlú tí àfáà gbà Al-Alimu Alama Alamatu Sudani, àfáà yanyan, àfáà tó ríta tó rínú ilé, àfáà tí Yorùbá mọ̀, àfáà tí Ìgbò mọ̀, àfáà tí àròbíyà àwọn Lárúbáwá mọ̀, wọ́n mọ̀ pé ẹnìkan jẹ́ Sheikh Adam Abdullahi Al-Alori, ìmọ̀ gangan tí gbogbo èèyàn ń ké. Allahu Akbar. Ọba tó jẹ́ ọba fún ìlú tí Sheikh Adamu jọmọ bẹ̀, ọba tí Sheikh Adamu ń bẹ lábẹ́ rẹ̀, la ilaha illallah. Ọba àwọn là ń sọ yìí o, ọba yẹn là ń wí yìí o, ọba tí àfa gbà, bàbá wa àgbà Kiburitul Ahmaru, bàbá wa Alikiburitul Ahmar, bàbá wa Sheikh Ahmad Rifai inda salati yawmun la yawmayn al-mustajab, gbogbo kọ̀ọ̀dá yanyan fún gbogbo ilẹ̀ Yorùbá, olórí gbogbo kọ̀dìríyà fún gbogbo ilẹ̀ Yorùbá, olórí gbogbo ẹ̀ lápapọ̀ débì ní wọ́n gbogbo ọ̀nà ilẹ̀ Ìgbò tí Sàlátì ń gbé abẹ́ rẹ̀ gangan, òun náà ni à ń wí o. Sheikh Ibrahim Ad-Doctor Olùgàmbárì, ọba àlù Ìlọrin tòní, ọba ẹlẹ́ẹ̀kọkànlá, ọmọ Sùlù, la ilaha illallah. Irú Sùlù sọ wọ́n bẹ́ẹ̀ ni, ọmọ Sùlù, ọmọ Sùlù Gàmbàrí, ọmọ Sùlù kọ̀lẹ́yìn, ọba tó káyà, ọmọ rẹ̀ ní, ọmọ rẹ̀ là ń wí yìí. Ọba àlù Ìlọrin tòní, wọ́n pé 30 years, 30 ọdún nínú ìlú tí kòkókò béèrè wà, tí kòkókò béèrè ń já àfáànú ẹ̀, ìlú tó mọ àkókòrò ń já àfáànú ẹ̀, ìlú tí bígọ́ rẹ̀ ń já àfáànú ẹ̀, ìlú tí àfáà wa Kàràtú, kòbúrú Kàràtú ń já àfáànú ẹ̀, ìlú tí àjọngọ́lọ̀ ń já àfáànú ẹ̀, ìlú tí bàbá wa àgbà, bàbá mi àgbà ọmọ híyà ní sóró tó ń já àfáà nínú ẹ̀, ìlú tí mùkádàmù àgbà wà, mùkádàmù àgbà gbogbo àfáà nínú Ìlọrin, mùkádàmù àgbà àgbà yányán fún gbogbo àfáà nínú Ìlọrin, bàbá mi dáńbọ̀rọ̀ nu, bàbá ní sóró tó ń já àfáà nínú ẹ̀, ìlú yẹn la ń wí o. Ìlú tí àfáà àgbà ní kọ̀rọ̀ ń já àfáà nínú ẹ̀, bàbá mi Abdullahi Kudusi, Allahu Akbar, ìyẹn dáadáa, bàbá dáadáa, bàbá eléríire, bàbá gbogbo àwọn ọmọ dáadáa, rahimahullahu. Ọlọ́mọba wa kí bàbá mi ní kọ̀rọ̀. Ìlú tó ń já àfáà nínú ẹ̀, nígbà tí wọ́n ṣí ní tọ́lọ́run lọ, tí wọ́n lọ, bàbá ọba Ìlọrin yìí tún débẹ̀. Ẹni tí ọba Ìlọrin ó lọ síbi ìsìnkú rẹ̀, ẹ̀yin náà mọ̀ pé kì í sábà kékeré, bàbá àgbà ní kọ̀rọ̀. Ìlú tí àfáà wa àgbà Àlẹ́ágínà tó ń já àfáà nínú ẹ̀, ọba tí Àlẹ́ágínà ń bẹ lábẹ́ rẹ̀, bàbá mi Àlẹ́ágínà rahimahullah, ọlọ́run bá ń kẹ́ bàbá mi Àlẹ́ágínà. Ìlú tí àfáà àgbà, bàbá wa àgbà nílé ọlọ́sàn lágbàjì wa tó ń bẹ nínú ìlú tó kó àwọn balógun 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 sínú, balógun mi Lájíkòbí, ìlú tí ó kó sínú tí ń jọba, tó ń jọba fún Ajíkòbí, ìlú tí bàbá mi balógun Alánàmú ń bẹ nú ẹ̀, tí ọba yìí jẹ́ ọba fún wọn, ìlú tí balógun Gàmbàrí ń bẹ nú ẹ̀, tí ọba yìí ń jọba fún wọn, ìlú tí balógun Fúlàní ń bẹ nú ẹ̀, tọ́ba yìí ń jọba fún wọn là ń wí. Ọba tí balógun Fúlàní ń bẹ lábẹ́ rẹ̀, òun là ń wí. Gbogbo àwọn mọ́gàjí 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 mọ́gàjí, ààrẹ, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ọba òun là ń wí yìí o. Kẹ́ ẹ lè mọ ọba tá à ń wí, ọba ńláńlá. Wọ́n ní ìdọ̀bálẹ̀ ọba Ìlọrin ó kọjá wájú ọba ìlú kan. Bẹ́ẹ̀ ni ọba Ìlọrin níjẹ́ bẹ́ẹ̀, ó pin, ó pin ọba Ìlọrin, ọba Ìlọrin kọjá ọba tó ń sọ pé ó kúnlẹ̀ ọba ìlú kan. No, déédéé, láéláé kò lè rí bẹ́ẹ̀. Ìlú òun là ń wí o, ìlú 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 ńláńlá, Ìlọrin jannatu duniye, Ìlọrin jannatu, ìlú tí Sàràkí ń bẹ nú ẹ̀, Sàràkí tí ń bẹ nú ẹ̀, Ọlọ́run bá ń kẹ́ bàbá mi Sàràkí Abubakar Olúṣọlá Sàràkí. Ìlú tí ó jọba, ìlú tí ọba àwọn jẹ́ ọba nú ẹ̀, tí Sàràkí ó gbé Sàràkí sábẹ́, òun là ń wí. Bẹ́ẹ̀ ni Ìlú tí Abdulkarim Àdìsá tó jẹ́ ọmọ ọbẹ̀ jagunjagun ni lọ́mọ wa kẹ́ wọn. Ìlú tí Ìdí Àgbọn jẹ́ ọmọ ọbẹ̀, General Túndé Ìdí Àgbọn tó jẹ́ ọmọ ọbẹ̀, òun là ń wí. Ìlú tí gọ́fúnà olóríire Admiral Muhammadu Awwal Ọládẹrin Ọmọládẹrin Díàpẹ́ tó jẹ́ èèyàn ńlá nínú wa nínú ẹ̀, tí ọba yẹn ń jẹ́ ọba ibẹ̀, òun là ń wí. La ilaha illallah. Ìlú ńláńlá, ìlú tí àwọn jahabis ṣé òbí gọ́rẹ̀ tí wọ́n ń bẹ nú ẹ̀, òun là ń wí. Ìlú táwọn òǹtà là ń bẹ nú ẹ̀, òun là ń wí. Ọba yìí ni ọba yìí là ń kí, ọba tá à ń kí yìí, ọba tó jẹ́ ọba ìlú ṣé òbí gọ́rẹ̀, ọba tó jẹ́ ọba ìlú àfáàgbà ní Sóró, ọba tó jẹ́ ọba ọmọ ìlú àfáàgbà Jọ́ngọ́lọ̀. Bẹ́ẹ̀ ni ọba òun là ń kí, ọba òun là ń kí. Wọ́n pé 30 years ní oṣù yìí wá ní ọjọ́ 11 oṣù kọkànlá, 11/11. Òní ní 11/11. Ó wá káwá mójú ọ̀nà. Ó yẹ ká ti kọrin báyìí, ká ti lọ dúnlé ọba. 11/11. Ìlú tí àfa gbà ń bẹ nú ẹ̀, ìmáàmù gbogbo Nàìjíríà, ìmáàmù gbogbo Nàìjíríà, bẹ́ẹ̀ ni ìmáàmù gbogbo Nàìjíríà, Sheikh Ad-Doctor Al-Mudir Abdulkadir As-Salman Juma afakumullah. Ìlú tí àfọ ọba Sọlágbẹrú tó ń bẹ nú ẹ̀, ìmáàmù gbogbo Nàìjíríà òun ni ọba abẹ ni là ń sọ. Ìlú tí àfa gbà, bàbá mi àgbà àgbáyé, Sheikh Abdulrahim Aminullah Babalabata Kai Alwaisul Alami, oníwàásí àgbáńlá ayé, oníwàásí gbogbo àgbáńlá ayé, rahimahullah, ọba dáadáa, ọba tó kó gba ọmọ kéèké mọ́ra, ọba tó kéé ikú wọn yìí ń dùn wá dì sí pé kò yẹ ká tì kú, bàbá tí gbogbo àwọn ọmọ kéèké jọmọ fún. La ilaha illallah, Allahu akbar. Ikú lágbára, bàbá mi àgbáyé. Ìlú tí wọ́n jọmọ ọbẹ̀, ìlú là ń wí o, ọba ìlú náà là ń wí, ọba ìlú yẹn là ń sọ yìí o, ọba ìlú yẹn gangan là ń wí. Ìlú tí àgbáyé jọmọ ọbẹ̀ tó ń jẹ́ ọmọ àgbáyé, ọmọ Ìlọrin ni wọ́n, ọba Ìlọrin wọn là ń wí, ọba tí àgbáyé ń bẹ lábẹ́ rẹ̀, bàbá wa àgbáyé tí wọ́n ń bẹ ní abẹ́ rẹ̀ gangan, rahimahullah. Ìlú là ń sọ yìí, ìlú tí àfa gbà, àfa yanyan, àfa tààrà, bàbá mi àgbà Aliagan, Sheikh Yakub Aliagan, ìlú tó ń bẹ nú ẹ̀, Sẹ́ríkì Mọ̀lámí, bàbá mi Aliagan, ìlú tí wọ́n ń bẹ nú ẹ̀, ìlú là ń wí yìí, ìlú Ìlọrin, ìlú tí wọ́n jẹ́ àfàànù bẹ̀, ìlú tí àfa gbà, bàbá mi àgbà, àfa ńláńlá, àfa gidi, sẹ́wù tántánmọ́, àfa tààrà, ọlọ́ba kẹ́ àbáwọn tántánmọ́, ìlú tí wọ́n jẹ́ àfàànù ẹ̀, òun náà là ń wí yìí, ìlú Kùbúrí Nkàràtú òun là ń wí yìí, ìlú tí mufti Diyar Asheikh Adoktor Suleiman Farouk Alimiskinu Billah, ìlú tí wọ́n jẹ́ ọmọ ọbẹ̀, ìlú tí wọ́n tó pé olóyè ọba Ìlọrin ni wọ́n. Ẹ bá ṣiṣẹ́ wò lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí. Wallahu ya'simuka la takhafu darakan wala hawla wala quwwata illa. Ìlú tí mufti ń bẹ nú ẹ̀, tí wọ́n jẹ́ mufti lé lórí, mo jẹ́rìí, wọ́n gbọ́dọ̀ ti wà ń lọ ní báyìí látàná àbí àjẹta. Ìlú tí mufti jẹ́ mufti fún ìlú Ìlọrin, ọba tó jọba ìlú náà là ń wí, Sheikh Dr. Ibrahim Zulkarnain Zulgambari, ọmọ Sheikh Alimi. Ìlú là ń wí yìí, ìlú tí àfa gbà, ìlú tí àfa gbà nílé lóko tó jẹ́ ọmọ ọbẹ̀, Almudirul Karim. Ìlú Ìlọrin, ìlú ńláńlá, ìlú tí Zalika Almudirul Karim tí wọ́n ń jọmọ ọbẹ̀, Asheikh Alfadil Almudir Habibullahi Adam Abdullahi Al-Alori tí wọ́n ń jẹ́ ọmọ ẹbẹ̀. Ìlú tí ó bá gbé Mudiru Markaz sínú, ẹ̀ mọ̀ pé ìlú ńlá ni tí Mudiru Markaz jọ ọmọ ẹbẹ̀. Ìlú tí bàbá wa gbà Ali Mudiru Karim Mudiru Markaz tán bá ń jọ ọmọ ẹbẹ̀, ẹ̀ mọ̀ pé ìlú ńlá ni, ìlú ńlá ńlá. Ọba ìlú náà là ń wí, Asheikh Adoktor Ibrahim Zulkarnain Zulgambari. Ìlú náà là ń wí yìí. Bàbá mi àgbà Asheikh Adoktor Ibrahim Zulkarnain Zulgambari, ọba Ìlọrin. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá ogun fún wa. Ọlọ́run má dààmú àlàáfíà bàbá, Ọlọ́run má dààmú wọn. Ìlú tí gọ́fúnà Abdulrasaq Abdulrahman AbdulRazaq tó jọmọ ẹbẹ̀, òun ni ìlú táwọn yìí. Ìlú tí Zalika Arrajul Karim, ìyẹn dáadáa ni, tó jọmọ ẹbẹ̀, ọ̀rẹ́ mi ọmọ ẹkùn Yahaya Seriki, ọmọ ẹkùn, ìlú tó jọmọ ẹbẹ̀, ìlú tó bá gbé Yahaya Seriki sínú, multi billionaire person. Ìlú náà ìlú ńlá ni. Ọba àlú Ìlọrin tí Yahaya Seriki ń jọmọ ẹbẹ̀, òun là ń wí yìí. Ìlú ńláńlá, ìlú Ìlọrin, ìlú tí èèyàn rẹ̀ nì, èèyàn dáadáa nì. Allahu akbar kabira, aláníyàn rẹ̀, ọ̀rẹ́ gbogbo èèyàn, Senator Sọ́ọ̀lù Mustapha tó jọmọ ẹbẹ̀, ọba òun tó ń jẹ́ Turaki of Ìlọrin, Turaki of Ìlọrin, Turaki wa lónìí, ìlú ọba rẹ̀ là ń wí, ọba Turaki gangan là ń wí. Òní yìí ni wọ́n pé 30 years, 30 ọdún tí wọ́n ti wà lórí àlífà bàbá wọn. Allahu akbar kabira. Ọjọ́ 11 oṣù 11, òní yìí ni, òní yìí ni. Ìlú tí èèyàn dáadáa ní, aláàánú gbogbo mẹ̀kúnnù, Dan Iyangeri, olóyè ọba Ìlọrin Dan Iyangeri, ẹnjìníà Suleiman Bọ́lákalẹ́ Kàwú Agaka, ìlú tí wọ́n ń jọmọ ẹbẹ̀, ọba rẹ̀ là ń wí. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú ni mo ń dákọ yẹn. Ìlú Abdulhakeem Mustapha San, Abdulhakeem Mustapha San, ìlú rẹ̀ là ń wí. Ìlú ọba wa Ìlọrin, ìlú tí Lukman Mustapha, olùdásílẹ̀ Sobi rédíò tí ń jọmọ ẹbẹ̀, òun là ń wí. Ìlú tí Alhaji wa Mashood Mustapha tó jọmọ ẹbẹ̀, òun là ń wí. Ìlú ọ̀tọ̀nkùlú, ìlú ọ̀tọ̀nkùlú, àwọn èèyàn ńláńlá ńláńláńláńláńlá. Mo fi ní Ìlọrin jánà tó dúníyà, Ìlọrin
jánà tó dúníyà.
Ìlọrin jánà tó dúníyà.
Ìlọrin jánà tó dúníyà.
Ìlú àfàgbà Ṣéhù Álímì.
Ìlọrin jánà tó dúníyà.
Ìlú àfàgbà Ṣéhù Álímì.
Ìlọrin jánà tó dúníyà.
Ìlú babalágbàjì iná là ń wí. Ìlú babalágbàjì, bàbá àgbà alágbàjì, ìlú wọn là ń wí. Ìlú tí ó bá kó babalágbàjì sínú, ìlú ńlá ni, ọba rẹ̀ là ń wí. Ọlọ́run dákun jẹ́ kẹ́mi ọba ogun fún wa.
Amina.
Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́ o.
Amina.
Kó wá mọ́ kó má dá wọn lẹ́yìn. Wala la hawla wala quwwata illa billah. Wala masha Allah la quwwata illa billah. Masha Allah la quwwata illa billah. Sallallahu alayhi wa sallama. Sallallahu alayhi wa sallama. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Amin.